Ẹsẹ̀ Báìbù yẹn sọ wípé ẹ máa gbàdúrà láì sinmi àti láì ṣe kíni.
You know the Bible says you should be praying without weary.
Nǹkan tó fi lé ní àtúbọ̀tán rere kó tó kù lórí ilẹ̀ alààyè nìyẹn.
That's the only thing that can make you to have the outcome before you leave this earth.
Wò ó, jẹ́ kí n sọ fún ẹ, wojú mi dáadáa.
Look into my eye.
Wọ́n ní sọjí méje méjì mọ́ wá ìwà márùn-ún ọ̀ gbàdúrà dáadáa o.
He said, you are not praying very well.
Ntí Bíbélì sọ fún yìí, ó ní ẹ máa gbàdúrà láì sinmi àti láìsàárẹ̀.
That's not what the Bible says. He said you should be praying without resting and without wearying.
Ah, èmi wá morning service Wednesday nìkan mo máa wá ọ̀ gbàdúrà dáadáa o.
I don't come to morning service. I come to Wednesday program alone. You are not praying very well.
Ọ̀rọ̀ rí ò tiẹ̀ lè dùn mí nígbà tó jẹ́ pé o tún ní bàbá ń gbẹ́jọ́.
You are when you also have an herbalist.
Ìkọ́kọ́ mọ̀ pé tó pé Jésù nìkan ló ní wàá takùtì.
Because I know if you are serving only this Jesus, you will stay with him.
Ọjọ́ tó lè àtúbọ̀tán ẹ̀dá.
You that you don't accept Jesus, that he is over something.
Tó o bá lòun gbàdúrà yẹn kankan máa gbà dáadáa.
You don't even if you are said you are praying, pray very well.
Ó ní mò ń sọ fún ẹ níbí níjẹta.
That's what I was telling you.
Wọ́n pè pàdé ní 4 to 7, òun bọ̀ láago 6, ó sì ń gbàdúrà dáadáa lójú ara ẹ.
We have program 4 to 7, you are coming by 6, and you think you are praying very well.
Ẹnìkan kọ́ ní yẹ̀yẹ̀yẹ̀yẹ̀.
Let someone say rubbish.
Kí ló ń sọ yìí? Àwọn tí ń sún ògùn kan pa òfin mọ́.
People that are doing charm, if you follow the rules and regulations, ask them to do something before one, they will do it.
Tí wọ́n bá ní ẹ lọ wẹsẹ̀ ìlàgò kan òru, wọn ò bí láago kan kọjá tó wẹ̀. Wọ́n wà ní kí wọ́n dé chọ́ọ̀chì láago 4 sí aago 7, ọmọ ọmọ láago 6, ó sì ló ń gbàdúrà.
They will not ask you to come by 4 and you be coming by 6, you are saying you are praying.
Abálájọ gbàdúrà rẹ fi pé ó tó gbà.
That's why your prayer is delayed.
Abálájọ bá a fi ń gbé fóònù bá ń pa àwọn aráàlú òyìnbó pé ẹ gbà àwẹ̀ 3.
That's why we are calling the people in abroad to pray for fasting, fasting days and use this platform.
Ẹ fèsò sínú. Ẹ lo prayer point yìí. Ẹ pè mí láago 6 tẹ bá fẹ́ sínú.
And call me by 6 when you want to pray.
Wọ́n dẹ̀ rí ìyanu, wọ́n ń sẹ́ndì owó.
And they are receiving their miracle.
Wọ́n tó wá jókòó tí mi ò pa òfin mọ́.
But you that you are not keeping to the rules.
Torí pọ̀ ò rí mi lójoojúmọ́. Abálájọ táwọn pásọ̀ kan fi máa ń sá lọ ìlú òyìnbó tí wọ́n máa ń wá ṣọ́ọ̀ṣì lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
That's why some pastor will go abroad and be coming to church once in a while.
Wọ́n mọ̀ pé yẹn ló máa mú ọ síríọ̀sì.
They know that that will make you to be serious.
Ọ̀ gbàdúrà dáadáa.
You are not praying very well.
Ọ̀ ń wá ṣọ́ọ̀ṣì à ń rí ọ̀tọ̀ọ̀tọ̀.
You are coming to church truly, we are seeing you, but you are not praying very well.
Ìṣùgbọ́n ọ̀ gbàdúrà dáadáa. Wọ́n tó jẹ́ gbàdúrà rẹ.
Use as your prayer.
Nígbà ọmọ wòlíì bá gba máìkì làdúrà tiẹ̀.
When the prophets take the mic, that's when you pray.
Ẹgbọ́n tí ń gbàdúrà. Mo sọ fún ọ pé àwọn kan ti kọ́kọ́ gbàdúrà ọpẹ́. Wọ́n ti gbà dáríjì, wọ́n ti gba tẹ̀mí mímọ́, wọ́n ti gba tagbára.
I know that some people have prayed the thanksgiving, forgiveness, Holy Spirit, and power.
Ìyẹn ló ṣílẹ̀kùn tọmọ wòlíì fẹ́ sọ. Ìwọ ò dẹ̀ nípìn bẹ́ẹ̀.
That's where because we open the door for what the prophet is asking for.
Sọ́lọ́ ń jẹ́ magician, kì í ṣe pidánpidán.
Do you think God is magician? He's not magician.
Oníṣẹ́ ìyanu la pè é.
He's a miraculous God.
O ò lè fo kíláàsì kan kó ló fẹ́ lọ ìkẹta.
You can't go from one class because you want to go to the third class.
Ọkọ̀ọ̀kan gbabi ẹlẹ́ẹ̀kejì kọjá.
You first pass through the second class.
Òfin kìíní ni pé fẹsẹ̀ lé alákọ̀ọ́kọ́.
The first rule is step on the first step and follow the second step.
Òfin kejì ni wípé tẹ̀lé ìkejì. Ìkẹta ni pé bọ́ọ̀bì ẹlẹ́ẹ̀kẹta.
The third one is to go to the third one.
Ọ̀ gbàdúrà dáadáa o.
You are not praying very well.
Ìwọ náà sì ń retí àtúbọ̀tán.
And you're also expecting the good outcome.
Mo rántí ìgbà tá a wà ní kékeré.
I could remember when I
Kò sóde ẹbí tàbóde fámìlì tó lè àfẹ́ẹ̀tì ìsìn ìrọ̀lẹ́ mọ̀mọ́ yìí.
there is no any family that can affect the evening program.
Ṣé mo parọ́? Kò tí ì sí fámìlì náà.
There is no any family.
Ìyá mi ó sọ fún ọ pé a ní sí ìrọ̀lẹ́.
My mother will tell you we have the evening program.
Gbogbo tí màá wá bá yín ṣe àárọ̀ sí aago 3 ọ̀sán ni. Tí màmá wọn bá ń sọdún,
If our mom is doing festival,
ibẹ̀ màmá wọn mo rí tí máa ń sọdún táwọn ní ọwọ́ àmọ́ képe.
we are asking you to come to where your outcome is.
Àmọ́ tí ẹ̀ yìnyín lórúkọ Jésù.
I praise you.
Bí inú mi ṣe ń dùn sí yín tí inú Ọlọ́run ń dùn sí yín, ohun rere yóò wá sí ọ̀dọ̀ yín lọ́sẹ̀. Èmi ò mọ̀ pé ẹ ti gba Jésù tó báyìí. Bàbá Adépọ̀jù ọ̀dọ̀ lóòótọ́ sínú ẹ̀mí ìpàtà sáré kan lójú máa gbọ́ ìsáré ọjọ́ iwájú ọmọ rẹ kó pọ̀ ju tiẹ̀ lọ.
I don't know you accept Jesus like this. And you, the journey of your children must be more than you.
Ìgbésẹ̀ fún àtúbọ̀tán rere láyé yìí.
The good step for the good outcome.
Ohun ẹlẹ́ẹ̀kejì ni pé ìsáré ọjọ́ iwájú ọmọ rẹ kó pọ̀ ju tiẹ̀ lọ.
The race of your children must be more much than yours.
Ìsáré ọjọ́ iwájú ọmọ rẹ jẹ́ kó pọ̀ ju tiẹ̀ lọ.
The race for the journey of your children, let it be much than yours.
Àtúbọ̀ tó fi lé látúbọ̀tán rere láyé kó tó lọ́nu.
That's what can make you to have the good outcome before you leave the The race of your journey, the journey of your children should be much than yours.
Ìsáré ọjọ́ iwájú ọmọ rẹ jẹ́ ó pọ̀ ju tiẹ̀ lọ. Abálájọ àwọn ìyá àtà tiẹ̀ lọ.
That's why. Let the care of your children be more than yours.
Ìmójútó ọmọ rẹ, ọ̀pọ̀lọpọ̀ ò mójútó ọmọ mọ́.
Some people don't care about their children.
Kò sí nǹkan tó kàn ẹ́.
There is nothing concerning them.
Ọmọ ọba àmọ́ jalè, kò sí ntọ́kàn.
Your child may be stealing. Nothing concern you.
Ọba àwọn ọmọ skul kọ́ mọ́ dé skul kọ́ gba sí aṣẹ́wó lọ, kò sí ntọ́kàn wọ.
Maybe they may send your child to school and it's not nothing concerning you about them.
Ọmọ rẹ kò bá àmọ́ gbogbo nǹkan tí ọ̀dà ó ní ẹ wo ẹ ní wá para mi à gbọ́ ọmọ tó tọ́jú tó olóòlè wá para rẹ o ní ó gbẹ̀mí ẹ̀.
Things that are not good. That child you are not taking care of, and you said there is nothing.
Ẹ o ní ó ṣe kí ni yóò gbẹ̀mí ẹ̀ dànù.
He's going to kill you at last.
Kí ló ẹgbọ́n wo ojú mi Ẹ sí lẹ́ni tí màá parọ́ fún.
You are not the
Mo lóòótọ́ ọ̀rọ̀ lẹ́nu lójú orí ètì.
I have truth. That's why you hate me.
Kí ló jẹ́ kí wàhálà dé kóbìnrin tí ò lọ́kọ kí wọ́n pọ̀ kí wọ́n má rọ́kọ?
What makes some
Ṣé bí ṣe ṣẹlẹ̀ láyé ẹ̀yin màmá wa ni?
Is that how Why is it now happening this
Kí wọ́n lé tó ṣẹlẹ̀ láyé ìsìn? Ẹ mọ̀ ìṣekúṣe.
Is a
Wọ́n ti ṣògo ọkọ nù. Ọmọ ọdún tó yọ jábàálì kọ́ ló jábàálì.
Someone that's supposed to
Ọmọ mi ò tí ì ju just 23 years lọ. Tọ́ba ní kó sọ iye ọkùnrin tó ti gorí ẹ̀, wọ́n ti lé ní 268.
Ask him that.
Ẹ wá sọ kọ́kọ́ máa wà ọkọ ń bọ̀. Àwọn ọkùnrin dẹ̀ ní ọkùnrin ẹ̀yin ọkùnrin kálẹ̀lúyà kan bí mo ti sọ̀rọ̀ sí ọ.
Don't be
Èmi la rán láti sọ ìjìnlẹ̀ ọ̀rọ̀ náà. Ìwọ la rán láti gbọ́. Máa gbọ́, ọkọ tó ń tọ́jú ọmọ rẹ, jẹ́ kí àdúrà rẹ̀ ó pọ̀ ju tara rẹ lọ. Ìgbésẹ̀ fún àtúbọ̀tán rere nínú ayé.
For the good outcome in the world.
Ọkọ rẹ ní sanwó sukú ọmọ.
Your husband is the one paying for your children's school fees.
Onífowó jẹ́lẹ̀.
He's the one putting giving you money for
Tó bá kó pọ̀n lẹ̀, tó bá lò nílò aṣọ, yóò rà.
Even if you said you need money for clothes, he's going to buy.
Owó chọ́ọ̀chì náà yóò tún fún.
And the church
Ẹ gbowó mọ́tò, ẹ lọ chọ́ọ̀chì, ẹ dọ́rẹ́ o.
That give offering in the church.
Tọ́ba tó ní ọ̀fẹ́ ṣe nǹkan family yín, yóò tún fún ọ lówó pé òun lọ bẹ̀.
Your family, we give you money to go there.
Ọkọ rẹ̀ nìkan náà sáà
Is this only your husband?
Kí wọ́n yé tó dájú àyọ̀ pọ̀ ju tiẹ̀ lọ nínú àdúrà rẹ kí àtúbọ̀tán yín ó lè bá àjọ dáa.
Your outcome will be good.
Àbọ̀ mọ̀ pé tí orísun àánú rẹ bá gbẹ, nǹkan dé.
So if the
Ẹ̀mí òṣì yóò ràn agbádá sí Ọlọ́run.
Even if
Mi ò ní tutù báyẹn torí àkókò wa. Jẹ́ kí tó sáré sọ mí fún ọ.
Let me say
Ọkọ rẹ tó ń tọ́jú ọmọ rẹ, bọ̀wọ̀ fún, jẹ́ kó mọ rírì ohun tó ń ṣe.
the husband that is taking care of your Let him know the worth of what he's doing.
Tó o bá fẹ́ kí àtúbọ̀tán rẹ dáa nínú ayé yìí, ìwọ tó wà nínú Kristi tó ṣe lẹ́mìí, ọkọ rẹ tó ń ṣe ojúṣe, bọ̀wọ̀ fún, Jẹ́ kó mọ rírì wípé
If you want to see you are in his That your husband that is responsibility, respect him. Let him know the worth of this, that he is doing something, and he will be happy to proceed,
òun ṣe nǹkan kan. Inú rẹ̀ á máa dùn láti tẹ̀síwájú láti ti àwọn ọmọ rẹ débi ògo tí wọ́n èdè rántí.
to support your children to level that they don't reach in your family.
Ṣùgbọ́n ìyá tí ò dá,
But what is not good,
ọkọ máa ṣe iyèméjì àti tọ́jú ọmọ.
The wife that is not good,
Torí ọmọ òwe tí bá kó máa tọ́jú ẹ̀, tá a bá pínyà lọ́jọ́ iwájú, ó lè jẹ́ pé ìyá rẹ̀ ni ó wúlò fún.
That if he later take care of the children, the children
Ọkọ rẹ̀ ó máa ronú separation mọ́ ní àjò rẹ̀, kò wá ní jẹ́ kó tọ́jú ọmọ mọ́.
Separation.
Ṣùgbọ́n tó bá bọ̀wọ̀ fún, tó jó ọmọ rírì tó ń ṣe, àwọn ọmọ yẹn yóò tọ́jú wọn, wọ́n kàwé, wọ́n débi gíga, wọ́n dẹ̀jọ́ tọ́jú yín, àtúbọ̀tán yín á dẹ̀ dá láyé kẹ́ ẹ̀ tó lọ ọ̀run.
Will not be able to take care of But if you say And you have the good outcome before That's the secret.
Àṣírí tó wà ń bẹ nìyẹn. Abálájọ láyé ìsìn táwọn ọkọ fi tọ́jú ọmọ ẹ̀, ó lè jẹ́ kó lọ́mọ ẹ̀ ó wúlò fún.
That's why in this If I take care of the children,
Ọkọ rẹ ti dẹ̀ tí ń yálè lọ.
For the wife.
Ó ti dẹ̀ tí ń fowó mọ tínú.
Now be the one
Ó wò pé bí gbogbo ọ bàbá jẹ́ kó bàjẹ́ kíá.
You even think that if someone
Ẹ ìwọ náà bọ̀wọ̀ fún.
You are the one that did not
Mo lọ bọ́kọ àtìyàwó kan parí.
My husband said, My husband.
Alẹ́ mi lẹ́tọ́ mi parí ìjà. Màá ní kò ní dá fún bàbá ẹ nígbà àgbà.
I will say Is your father 100 times.
Ọjà lọ fẹ́ bàbá rẹ. Ta ni bàbá rẹ ńgbà wọn ti wá sanwó orí ẹ? Bàbá rẹ ṣe tẹ́wọ́ gbowó.
Why did your father?
Àti èkú bàbá rẹ ó dùn ọ́ ló kẹ́rù bò ń bẹ̀. Tán bá bu. Kúkú tó kọ́ tí máa lọ ní ọkọ̀.
Why don't you go see
Ẹgbẹ́ òní bàbá bọ̀ bú.
If you don't want them to abuse your father?
Lẹ́yìn náà bá sọ fún ọ pé nǹkan kan lẹ́nu ọkọ rẹ ò gbà lórí ẹ. Sọ fún wọn pé pásọ̀ rẹ sọ pé wọ́n parọ́ ni.
Say that your pastor is lying.
Ìbàjẹ́ pé ìgbà yẹn pẹ́ẹ́nu rẹ̀ ògbọ̀rọ̀ kan lórí ẹni, ìwọ kò yọ kẹ́rù kò lè bàbá rẹ.
Why do House?
Bàbá rẹ yẹn lọ fẹ́. Tọ́ bá lọ kàwé, kí ló ṣẹlẹ̀? Ìgbà tó fi jáde láyé, èmi náà ní bá wọn mú mi mọ́.
My dad did not have anything And I will never had anything to
Tó o bá sọ pé ìwé lọ kà ló fi gbọ́dọ̀ sẹ́nu sọ́kọ ẹ lẹ́nu.
You go, you are Go and marry your Don't have it.
Lọ fọ́ sàtífíkẹ́ẹ̀tì rẹ̀. Wọ́n wọlé lọ́kọ̀. Tó o bá ní ẹ̀wà lóní, lọ́kọ̀ rẹ fi dígbà àwíyọ́.
If you said you have
Lọ fẹ́ ẹwà rẹ, máa bára rẹ sùn, máa bímọ fúnra rẹ, máa bọ́ra rẹ, máa dábìí ayé ṣe bá wulẹ̀ lọ́kọ̀.
Take care of yourself and don't have husband.
Nítorí òfin lè lọ sí abẹ́ òrùlé ẹnìkan, o gbọ́dọ̀ tẹríba níbẹ̀.
What that makes you to be in someone room, you have to bow.
Àṣírí tọ́lọ́run sọ nìyẹn.
That's the secret
Ó ní ẹ̀yin aya, ẹ máa tẹríba fọkọ yẹn, má wulẹ̀ ká àkókò ti lọ.
Respect your husband.
Ohun tí Ọlọ́run sọ fún mi nìyẹn.
That's what God told me.
Wọ́n gbà tó Fún mọ́ o tì í ta.
But when you don't honor him, You send him out.
O tì í ta. Ọ nígbà wàá bẹ̀rẹ̀ nígbà wàá ra àwọn ọmọ ṣòkòtò tó ń tẹ́rìn. Láyé o tó kú.
The step that will make you to
Ìgbésẹ̀ mìíràn ní pé ṣàkíyèsí ogun ìpìlẹ̀.
Search for the
Kó o máa fi kún nínú àdúrà rẹ.
And use it to
Lórí ọmọ, lórí ọkọ, lórí ara rẹ ní gbogbo ìgbà.
Every time.
Ìyẹn ní àtúbọ̀tán rere ló fi ń bọ̀ káàkiri.
That's the
Ìyẹn ní àtúbọ̀tán rere máa fi débọ̀ lórí ilẹ̀ alààyè.
That's the only thing that can make the good outcome to meet you in.
You don't need any prophet on this case.
Ẹ ò nílò wòlíì kankan lórí ọ̀rọ̀ yìí.
You don't need any prophet on this matter.
Ẹ ò nílò wòlíì kankan lórí ọ̀rọ̀ yìí.
Ṣàkíyèsí ogun ìpìlẹ̀.
Just search yourself.
Ọmọ family ibi o ti lọ́kọ.
You know the family you get.
Ọmọ àwọn ẹgbẹ́, ọmọ bàbá ẹ̀, ọmọ ìyá, ọmọ àwọn àbúrò rẹ̀.
Family, you know the Just sit one day.
Jókòó lọ́jọ́ kan. Sáàpù ẹ̀dá pé ó ọ̀dẹ̀ gbọ́n tí ó mú ọdún lórí rẹ̀.
Tap someone to listen to what will make them.
Ó ti gbàgbé àwọn tí kú òun òsì náà bá mọ tí mò ń sọ yìí kò sọ́nà àbáyọ.
If you don't know what I'm saying, then They will now sit one day.
Àwa jókòó ọjọ́ kan. Kí ló máa ń ṣẹlẹ̀ ń délé àwọn ọkọ mi?
What does happen? What's happening in my father's, in my husband house?
Ok, dàbí wọ́n máa ń tètè
They die.
Wòlíì ò ní kí wòlíì kankan sàwọn kankan fún ẹ. Ìwọ tó o ti gba Kristi tó bá gbọ́rọ̀ Ọlọ́run tìyẹn rere tí mo fi ń kọ́ ẹ. O ò nílò kí wòlíì kankan ti tí èbòbò tí àbàtà kó tó máa tó ṣe.
You don't need any prophet to speak in.
O mo fi sòótọ́ fún ọ. Wọ́n ń gbọ́ ọ ni wọ́n sì gbọ́ ọ pàtó ọ̀bá dẹ̀yìn.
They are just collecting money from you.
Wèrè kan ó ní mọ̀jẹ̀ sọ́mọ̀ mi mọ̀mọ́. So